Kí ló dé tí ẹjọ́ náà gùn tó bá wọn lónìí àti kí ni ilé ẹjọ́ sọ?
A dúpẹ́ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bá a ṣe sọ ní the last time tá a wá sí court wípé ọjọ́ mi tá a bá pàdé báyìí, judgement ni case yìí máa wà fún. Judgement òun ló wáyé lónìí. Òní ni ilé ẹjọ́ fi ìdájọ́ lélẹ̀ lórí gbogbo ẹjọ́ tá a ti ń ròbọ̀ láti bí oṣù 3 lórí case Abdulrahman Bello àtàwọn mẹ́rin tó kù. Judgement náà la lọ gbọ́ lónìí. Òun ni adájọ́ ń kà láti bí wákàtí 2.5 kí wọ́n tó fi orí rẹ̀ tì sí ibi tí wọ́n fi tì sí nísìn.
Síwájú kí ẹ tó máa lọ, mo ní ìfàní láti béèrè lọ́wọ́ yín pé àwọn mẹ́rin kan ń bẹ tí wọ́n kó papọ̀ mọ́ Abdulrahman tí wọ́n fi ń jẹ́ márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni mo ti fẹ́ kẹ́ ẹ gbé àlàyé kí ló ṣẹlẹ̀ lérí wọn, kí sì ni ìdájọ́ lérí wọn.
Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún ẹ̀mí àti àwọn akẹgbẹ́ mi bá ṣe ṣàlàyé fúnra wa ní the last time wípé gbogbo ẹ̀rí tí ń bẹ nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí, particularly lórí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí ẹ béèrè yẹn, báwo a ṣe rí gbogbo ẹ̀rí tí ń bẹ nílé ẹjọ́ látìgbà náà, àwọn ò tí ì rí nǹkan kan tí ó lọ́ mọ́ wọn ní ẹsẹ̀, ṣùgbọ́n àwa.
A tún kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára àdẹ́dàá. Àwọn àgbàlagbà wọ́n ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọ bẹ̀rẹ̀. Àwa àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láfi parí ayé wa lágbára àdẹ́dàá. A máa lọ re o, a máa bọ̀ re o. Àwọn ajogun ò ní lágbára lórí ìṣẹ̀dá wa torí pé ìkọ́ kìí kọ́bálá, ìtàkùn kítàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu, fínní ládìẹ́ toko ìmọ̀bọ̀, ibi kìí pè kan náà ọwọ́ dalẹ̀. Àwa àti yín àní ràrìn fẹsẹ̀ sí, àní rìnrìn àjò àlọ́ọ̀dẹ́ lágbára àdẹ́dàá. Gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti mú tuntun wá fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Ẹ̀yin tẹ́ ẹ bá tẹ̀lé wa lórí ìkànnì yìí, ẹ rí i pé a sọ fún yín, a ti sọ fún yín rí lórí ètò wa kan wípé òní ọjọ́ 31 oṣù keje òní wọn ó ṣe ìdájọ́ Àfáà Rahman nílùú Ìlọrin tí wọ́n ló ṣekú pa Hafsọ Yétúndé. Ṣẹ́gbàgbé ṣe rántí? Ìdájọ́ ti wáyé o, ilé ẹjọ́ ti dájọ́ lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Irú ẹjọ́ wo ni wọ́n wá dá fún Àfáà Rahman nílùú Ìlọrin? Àwọn ẹ̀sùn mẹ́rin tí wọ́n gbé ka iwájú ilé ẹjọ́ tí wọ́n fi kan Àfáà Rahman, ẹ̀sùn mélòó ni Àfáà Rahman jẹ̀bi nínú rẹ̀? Àwọn ẹ̀sùn wo ni ó jẹ̀bi? Kí ni ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n fún Àfáà Rahman lórí àwọn ẹ̀sùn tí Àfáà Rahman jẹ̀bi rẹ̀ nínú àwọn ẹ̀sùn tí wọ́n gbé kawájú ilé ẹjọ́, àtàwọn mẹ́rin míì tí wọ́n kó mọ́ Àfáà Rahman nílùú Ìlọrin? Ẹjọ́ wo ni wọ́n dá fún àwọn mẹ́rin yẹn? A mú wá fún yín tí a sì yànnàná rẹ̀ tẹ́ gbọ́rọ̀ látẹnu àwọn agbẹjọ́rò tí wọ́n jẹ́ agbẹjọ́rò fún ìjọba. A mú wá fún yín tí ẹ sì gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ní orí rẹ̀. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ tí kábíyèsí ikú bàbá yèyé ọba Abímbọ́lá Akeem Owóadé Aláàfin tìlú Ọ̀yọ́, ọ̀rọ̀ tí bàbá sọ níbi ayẹyẹ àṣekágbá ọdún Orò eléyìí tó wáyé nílùú Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí sọ, kábíyèsí jẹ́ kó yé wa wípé gbogbo ipá àti agbára wọn ó ní àwọn ó lò lórí ìtẹ́ gẹ́gẹ́ bí Aláàfin tìlú Ọ̀yọ́ láti máa dáàbò bò, ṣe àpọ́nlé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn ò ní gba ẹ̀sìn àjòjì kankan láàyè tàbí ọ̀làjú, ìwà ọ̀làjú láti ṣe àkóbá àti ìpalára fún àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá wa, torí pé àwọn mọ̀ wípé orí àṣà, àpèrè àṣà, àpèrè ìṣẹ̀ṣe ó ní àwọn jókòó lé lórí, pé kò wá ní bójúmu kọjá pé ṣèjú àwọn náà ní àṣà Ìṣe ilẹ̀ Yorùbá ni ó fi máa parun, ni ó fi máa yìnrìn díẹ̀díẹ̀, wípé àwọn ò ní gbà o láti jẹ́ pé kí àwọn àṣà àtọ̀húnrìnwá kan, àwọn àṣà àjòjì, àwọn ìṣe àjòjì kó wá máa jẹ́ ká gbàgbé àṣà tiwa nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí ọba Abímbọ́lá Akeem Owóadé, Aláàfin fúnlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ òun náà nìyẹn ní kúkúrú, ká mọ̀ lọ fàágùn. Ẹ wá jẹ́ kí n mú fídíò yẹn wá fún yín, ọ̀rọ̀ tí àwọn agbẹjọ́rò tí wọ́n ṣojú ìjọba nílé ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn Àfáà Rahman wípé òun ló ṣekú pa Hafsat Yétúndé nílùú Ìlọrin. Ẹ já gbọ́rọ̀ tí wọ́n bá àwọn oníròyìn sọ láti bẹ̀rẹ̀ títí dé parí. Tá a bá wá gbọ́ tán, kẹ́ jẹ́ ká mọ èrò àti ìwòye títí yín lórí ọ̀rọ̀ yẹn. Ẹ ṣé o, a sì wà lórí ètò, ẹ mọ́ tí ì lọ, àpàdà bọ̀.
Ilé ẹjọ́ ló
Wákàtí 2 àti wákàtí 2 àbọ̀.
Ó fún tí lọ 3 gan báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí ẹjọ́ náà gùn tó bá wọn lónìí àti kí ni ilé ẹjọ́ sọ?
A dúpẹ́ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bá a ṣe sọ ní the last time tá a wá sí court wípé ọjọ́ mi tá a bá pàdé báyìí, judgement ni case yìí máa wà fún. Judgement òun ló wáyé lónìí. Òní ni ilé ẹjọ́ fi ìdájọ́ lélẹ̀ lórí gbogbo ẹjọ́ tá a ti ń ròbọ̀ láti bí oṣù 3 lórí case Abdulrahman Bello àtàwọn mẹ́rin tó kù. Judgement náà la lọ gbọ́ lónìí. Òun ni adájọ́ ń kà láti bí wákàtí 2 àbọ̀ kí wọ́n tó fi orí rẹ̀ tì sí ibi tí wọ́n fi tì sí nísìn.
Aṣáájú kí ẹ tó máa lọ, mo ní ìfàní láti béèrè lọ́wọ́ yín wípé àwọn mẹ́rin kan ń bẹ tí wọ́n kó papọ̀ mọ́ Abdulrahman tí wọ́n fi ń jẹ́ márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni mo ti fẹ́ kẹ́ ẹ gbé àlàyé kí ló ṣẹlẹ̀ lérí wọn, kí sì ni ìdájọ́ lérí wọn.
Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún ẹ̀mí àti àwọn akẹgbẹ́ mi, bá a ṣe ṣàlàyé fúnra wa ní the last time wípé gbogbo ẹ̀rí tí ń bẹ nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí, particularly lórí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí ẹ béèrè yẹn, báwo a ṣe rí gbogbo ẹ̀rí tí ń bẹ nílé ẹjọ́ látìgbà náà, àwọn ò tí ì rí nǹkan kan tí ó lọ́ mọ́ wọn ní ẹsẹ̀, ṣùgbọ́n àwa kọ́ la dájọ́ bá a ṣe sọ nígbà yẹn. Ní táwọn á lè mọ́ rí, adájọ́ lè rí ni àfi ní ẹnu àti sọ pé báyìí ló ṣe gbọdọ̀ rí nígbà náà. Ṣùgbọ́n lónìí, pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tí adájọ́ review gbogbo evidence wọn, Ọlọ́run ní kó já sí pé báwa ti rí òun gẹ́gẹ́ bí iṣẹ́ tá a kọ́, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ní kí àwọn adájọ́ wa náà rí i. Wọ́n ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin, látòrí ẹnì kejì tí dórí ẹnì karùn-ún, kò sí nǹkan kan tó lọ́ mọ́ wọn lẹ́sẹ̀, kò sí nǹkan kan tó kàn wọ́n, wọn ò ní ipa kankan tí wọ́n kó níbi ìwà ọ̀daràn, ìwà ìpànìyàn tí wọ́n torí ẹ̀ gbé Abdulrahman wákọ̀ tí wọ́n kó wọn pọ̀ mọ́. Nígbà tó sì wá rí bẹ́ẹ̀ yẹn, ilé ẹjọ́ tú àwọn mẹ́rẹ̀ẹ̀rin kalẹ̀ pé kí wọ́n máa lọ lálàáfíà. Wọ́n ti dà wọ́n lẹ̀ kí wọ́n lọ ní bọ́rọ̀ tí wọ́n ṣe mọ́ mi.
Ká lọ sí orí Abdulrahman gẹ́gẹ́, kí ilé ẹjọ́ sọ nípa Abdulrahman?
Gẹ́gẹ́ bí Gẹ́gẹ́ bí àṣà àwọn tí wọ́n bí wa, wọ́n ní ọ̀rọ̀ pọ̀ nínú òwe kọ́bọ̀.
ìdájọ́ tó lọ lónìí.
Tá a bá ní kí a máa ṣàlàyé bí ilé ẹjọ́ ṣe tó ní sísẹ̀ǹtẹ̀lé láàrin wákàtí 2 àbọ̀, á lọ wákàtí 2 àbọ̀ mí yà yín lórí ìdúró yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àlàyé tèmi àtàwọn ẹkẹgbẹ́ mi ṣe fún wa lọ́jọ́ sí náà wípé kódà nínú experience tèmi láàrin bíi 30 ọdún ó dín nǹkan kan díẹ̀ tá a ti ṣiṣẹ́ lọ́ọ̀yà yìí, ẹjọ́ yìí ni àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí tó jẹ́ ẹjọ́ ìwà ọ̀daràn tó wúwo tó yá jù, torí ìjókòó ẹlẹ́ẹ̀keje ni tòní tá a fi gbàdájọ́ yìí. Very unusual. Gbogbo case abẹ̀rẹ̀ case yìí nísìnyí, tó bá kóṣù 3, kò lè tí ìjọsùn 3 lọ. Ìjókòó ẹlẹ́ẹ̀keje la gba judgement yìí, tí ń túmọ̀ sí wípé adájọ́ wa tí wọ́n ṣe ẹjọ́ náà, wọ́n fi ìjẹ́ni Ọlọ́run àti ìbẹ̀rù Ọlọ́run ṣe ẹjọ́ náà púpọ̀, tí wọn ò fi ààyè kó wọ́lẹ̀ rárá, wọ́n fi kalẹ̀ rárá. Kò sí nǹkan kan tẹ́nìkan kan rí ọgbọ́n dá sí kẹjọ́ náà wọlẹ̀ láfi ríbi tá a bá a dé lónìí. Now, nígbà tá a délé ẹjọ́ lónìí, gẹ́gẹ́ bí ìdájọ́, wọ́n review evidence bí wọ́n ti máa ń ṣe nílé ẹjọ́, wọ́n sì rí ìdí rẹ̀ fi múlẹ̀ tí gbogbo ẹni tí ń bẹ ń jòkó náà rí pé a bí wọ́n ti rí, wọ́n ti ń wí bẹ́ẹ̀ náà ló ṣe rí, torí pé gbogbo aná là ń bẹ.
Ń kóòtù nígbà tí wọ́n ń give evidence, wọ́n ń lead evidence ní case yìí, ilé ẹjọ́ rídìí rẹ̀ fi múlẹ̀ wípé Abdulrahman Bello ó dáràn. Wọ́n ní ẹ̀sùn mẹ́rin ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní conspiracy, ìgbìmọ̀ràn pọ̀ láti ṣe aburú. Nígbà tí wọ́n ti rí, tílé ẹjọ́ ti rí pé kò sí ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ pé ó gbìmọ̀ràn pọ̀ pẹ̀lú àwọn kan láti ṣe aburú, òun ló ń tó yọ àwọn mẹ́rin tàkọ́kọ́ kú ń bẹ̀, tí ń túmọ̀ sí pé gbogbo ohun tí wọ́n ló ṣe yìí, òun nìkan ló ṣe é, kò sí gbìmọ̀ràn pọ̀ ń bẹ̀ pẹ̀lú ẹnìkankan. Conspiracy ò lọ. Pàtí conspiracy ò sí lọ, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kó pọ̀ mọ́ wọn bọ́ ń bẹ̀. So kóòtù convict òun náà fún conspiracy. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ẹ̀sùn pé ó fi ipá bá Hafsa sùn, ó fi ipá bá lò pọ̀ kó tó pa á. Ilé ẹjọ́ review rẹ̀, wọ́n rí wípé kò sí ẹ̀rí kankan níwájú ilé ẹjọ́ tó fìdí ẹ̀ múlẹ̀ wípé tipátipá ló fi bá a sùn. So kóòtù discharge rẹ̀ fún case rape ìgbà tí ò sí ẹ̀rí kankan, no piece of evidence in the whole of the proceedings. Kò sẹ́ni kankan tó mention kankan tó jọ mọ́rọ̀ pé ó fipá bá a lò nínú gbogbo ẹ̀rí tí wọ́n fi lélẹ̀. Tí ò bá sì sẹ́ẹ̀rí nílé ẹjọ́, adájọ́ ò lè dá ẹjọ́ lórí ẹ̀sùn tí ò bá sẹ́ẹ̀rí tí ó fìdí ẹ̀ múlẹ̀. Náà ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni kí wọ́n bá ẹ̀yà ara èèyàn lọ́wọ́ èèyàn àbí ní sàkáání èèyàn àti ẹ̀jẹ̀. Ilé ẹjọ́ rí ìdí rẹ̀ fi múlẹ̀ pẹ̀lú overwhelming, tá à ń pè ní overwhelming evidence àti confessional statement tí accused gan ti ní first defendant fúnra ara rẹ̀ wípé ó jẹ̀bi ẹ̀sùn ìbá ẹ̀yà ara èèyàn lọ́wọ́ ẹ̀ àti ẹ̀jẹ̀ ọmọnìyàn. Ilé ẹjọ́ wa dá a lẹ́jọ́ ẹ̀wọ̀n ọdún 10 fún ẹ̀sùn yẹn àti owó ìtanràn ₦100,000. Tí ó bá wá rówó ìtanràn ń san, kó tún ṣẹ̀wọ̀n oṣù 6 míì ní ìpààrọ̀ ti owó ìtanràn nì. Bídájọ́ count yẹn ṣe lọ́nu. Ẹlẹ́ẹ̀kẹrin tó jẹ́ ti parí ẹ̀, òun ni ẹjọ́ ìpànìyàn. Ilé ẹjọ́ rí díẹ̀ fi múlẹ̀ dáadáa convincingly fún gbogbo ẹni tí ń bẹ ní court látara àwọn ẹ̀rí àti gbogbo exhibit tán fi kalẹ̀ àtàwọn ọ̀rọ̀ tí Abdulrahman fúnra rẹ̀ fẹnu ara rẹ̀ sọ ní àgọ́ ọlọ́pàá àti ní DSS office tí wọ́n gbé gbogbo ẹ̀ síwájú ilé ẹjọ́ wípé ó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn, pé òun ló pa Hafsa pẹ̀lú gbogbo ẹ̀rí tó wà nílẹ̀. Torí ìyẹn, ilé ẹjọ́ wá dá a lẹ́jọ́ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún un tí ẹ̀mí ó fi bọ́ ní ọrùn rẹ̀. Ilé ẹjọ́ tó pronounce sentence rẹ̀ yẹn, wọ́n fún wọn l'opportunity gẹ́gẹ́ bí òfin ṣe gbà wá láyè kóun náà sọ ohun tó bá lè rí wí. Lọ́ọ̀yà rẹ̀ lè tẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀, ó bẹ̀ ilé ẹjọ́ kí wọ́n wò ó ṣe torí àwọn ìdí kan tó ṣàlàyé fún ilé ẹjọ́. Ilé ẹjọ́ ní kóun náà sọ̀rọ̀, òun náà sọ̀rọ̀ pé kí ilé ẹjọ́ wo ojú àánú ṣe òun, òun nídìí àánú tọ̀. Lẹ́yìn ìgbà tó sọ gbogbo ẹ̀ tán, ilé ẹjọ́ sì wá pronounce sentence wọn wípé kí wọ́n lọ yẹgi fún Abdulrahman títí tí ẹ̀mí ó fi bọ́ ní ọrùn tiẹ̀ náà. Ilé ẹjọ́ wa dá a mọ̀ bẹ́ẹ̀. Wọ́n wá gba gbogbo àwa tá à ń wò wá káàkiri orígun mẹ́rin ayé nímọ̀ràn, pàtàkì jùlọ àwa ọ̀dọ́ àti gbogbo àwa tí à ń lo social media. Wọ́n jẹ́ ká mọ̀ pé bí social media ṣe lóore tó pọ̀, aburú tí ń bẹ ń bẹ ìmọ̀ sábà wúwo ju oore bẹ̀ lọ nígbà míì. Nínú aburú tí ń bẹ ń bí social media, òun ni tó lead sí ìdá ẹ̀mí Hafsa ní Ògodò, tó sọ Abdulrahman náà di ẹni tí wọ́n lọ yẹ igi fún báyìí. Torí ìdí èyí, gbogbo apápátá ká fi orí pípé, orí pípé àti ìmọ̀ ń tà ń ṣe ká fi lo social media. Ní tí ó ṣe wá ní nfààní, tí ó ṣayé láǹfààní níbẹ̀, òun ni ká lò. Ká má lo social media lọ́nà tí a fi da ìlú rú, tá a fi ba ayé jẹ́, torí wípé social media ni Abdulrahman ó wà nínú tá.
Abdulrahman ń lò tó fi ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, tó sì fi ba ayé ara tiẹ̀ náà jẹ́, tó fi sọ àwọn ẹbí rẹ̀ ní orúkọ burúkú. Kí Ọlọ́run kó wọlá Anab Muhammad, kí ó má jẹ́ kí gbogbo wa ó ṣìrìn tọmọtọmọ, kó má jẹ́ ká sì ṣe tọmọtọmọ. Ọlọ́run kó má fi irú èyí sọ gangan ẹnìkọ̀ọ̀kan wa. Èmi àtàwọn akẹgbẹ́ mi náà à ń gba gbogbo anímọ̀ràn, gbogbo àtàbọ̀ sórí social media.
Mo lérò wípé ẹ̀yin náà ti gbọ́ àlàyé tí àwọn agbẹjọ́rò tí wọ́n ṣe fáwọn oníròyìn. Wọ́n ní ẹ̀sùn mẹ́rin ni wọ́n fi kan Àfáà Rahman nílùú Ìlọrin. Àkọ́kọ́, ẹ̀sùn ìfipábánilòpọ̀ àbí ẹ̀sùn ìgbìmọ̀rànpọ̀ ṣiṣẹ́ láabi, conspiracy, wọ́n náà fi kàn án, ṣùgbọ́n kò jẹ̀bi ìyẹn. Ẹ̀sùn raping, rape, pé ó fipá bá èèyàn lò pọ̀ kó tó gbẹ̀mí lẹ́nu rẹ̀, wọ́n ní kò jẹ̀bi èèyàn torí pé kò sí àwọn ẹ̀rí láti fi gbé ẹ̀sùn yẹn lẹ́sẹ̀ wípé ó fipá bá obìnrin yẹn lò pọ̀, ìyẹn Hafsat. Wọ́n ní kò jẹ̀bi yẹn. Wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn pé wọ́n bá àwọn ẹ̀yà ara èèyàn àti ẹ̀jẹ̀ èèyàn, wọ́n bá ní sàkání rẹ̀, wọ́n bá lọ́wọ́ rẹ̀, wọ́n ló jẹ̀bi yẹn. Ẹ̀wọ̀n ọdún 10 òní wọ́n fún un fún yẹn pẹ̀lú owó ìtanràn ₦100,000. Wọ́n wá ní tí ó bá rí owó ìtanràn 100,000 yẹn o, kó ṣe ẹ̀wọ̀n oṣù 6, kó fi ẹ̀wọ̀n oṣù 6 kún ọdún 10 tí wọ́n fún un, tó ti ṣe ọdún 10 àtààbọ̀. Lẹ́yìn yẹn ó di mẹ́ta bí wọ́n ló jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn. Ẹ̀sùn ìpànìyàn yẹn, ìjìyà tó wà fún ni pé kán lọ gbẹ̀mí rẹ̀. Ẹjọ́ tí adájọ́ dá nìyẹn, kán lọ yẹgi fún un títí tí ẹ̀mí ò fi bọ́ lára rẹ̀. Tó wá wà ń bẹ̀ ni wípé yóò ṣe Àfáà Rahman yóò kọ́kọ́ ṣe ẹ̀wọ̀n ọdún 10 yẹn àtààbọ̀ yẹn, yóò kọ́kọ́ ṣe ẹ̀wọ̀n yẹn kí ìdájọ́ kí wọ́n yẹgi fún yẹn kó tó fẹsẹ̀ múlẹ̀. Ètò túmọ̀ sí pé tá a bá sì ní ká wò ó, ọdún tí wọ́n bá ti máa ń ka ọdún nílé lọ́gbà ẹ̀wọ̀n, tà pé oṣù 6 òun ni ọdún kan lọ́gbà ẹ̀wọ̀n, ó túmọ̀ sí wípé bí ọdún 5 ni Àfáà Rahman yóò sì lò ní ọgbà ẹ̀wọ̀n kó tó di pé ìdájọ́ kí wọ́n yẹgi fún yẹn kó tó fìdí múlẹ̀. Tó túmọ̀ sí wípé gómìnà tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ṣeé ṣe kó má jẹ́ òun ni yóò ẹ má jà tí ì lọ bẹ̀ yẹn. Ẹ já máa wo ohun tí ó ṣẹlẹ̀, ẹ wá jẹ́ ká máa wo ohun tí yóò ṣẹlẹ̀, torí pé irú ìdájọ́ báyìí kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé nílé ẹjọ́ wa tó jẹ́ pé àwọn gómìnà ìpínlẹ̀ tí wọ́n kọ̀ láti buwọ́ lu irú ìdájọ́ bẹ́ẹ̀. Ẹ wá jájọ máa wo ohun tí ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, bóyá gómìnà ìpínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ báyìí bóyá yóò buwọ́ lu ìdájọ́ yẹn àbí kò ní buwọ́ lù ú. Ẹ jẹ́ ká máa wo ohun tí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa bá bọ̀. Bí nǹkan bá ṣe ń lọ, ohun tá a bá gbọ́n tá a bá rí, a máa wá sórí ìkànnì yìí láti wá máa fi tó yín létí, kẹ́yìn lólùfẹ́ wa kẹ́ ẹ lè mọ bí ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀, torí pé ọ̀rọ̀ ìlú ní adájọ́ ti ṣe tiwọn báyìí, ilé ẹjọ́ ti ṣe tiwọn, wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀. Ó kù sí ọwọ́ àwọn aláṣẹ executive arms of government láti buwọ́ lù ú ìdájọ́ tí ilé ẹjọ́ dá. Ṣé wọ́n wà buwọ́ lù àbí wọn ò ní buwọ́ lù ú? Ẹ jẹ́ a jọ máa wò ó bí yóò sì máa lọ. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ní màá wá, ẹ̀yin ní màá bá lágbára dẹ́dàá. Ẹ̀ á mọ̀ lọ rí, á mọ̀ bọ̀ rí, torí pé ìkọ́ kìí kọ́ bálá, ìtàkùn kí tàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu, fíní ládìẹ tó pè má bọ̀. Àwa àti yín á mọ̀ lọ rí, á mọ̀ bọ̀ rí o. Àwọn ajogun òní lágbára lórí ayé wa lágbára àdẹ́dàá. Ẹ má gbàgbé bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, ẹ kó lè rìnà dáadáa, kẹ́ ẹ sì bá ní fi èrò àti ìwòye ti yín kẹ́ ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.